Wàhálà wà o, wàhálà ti wà o. Àdàbà Síónì sọ òkò ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí àwọn ẹbí Queen Dami lórí wàhálà àárín òun pẹ̀lú Portable Baby. Hey, Àdàbà Síónì ní ṣé ńgbà tí ilé Aláàfin ẹ̀ tí ààfin Aláàfin Ọ̀yọ́ ò gba Queen Dami níbi tó yẹ kó ti gbayì, kó ti gbẹ̀yẹ gẹ́gẹ́ bí olórí láàfin, ó ní ṣé ilé Portable Baby náà tún yẹ kó gba Queen Dami ni? Ó ní agbára. Àdàbà Síónì fi òkò ọ̀rọ̀ burúkú rẹpẹtẹ ránṣẹ́ sáwọn ẹbí Queen Dami wípé irú ọmọ wo gan ni wọ́n tọ́, irú obìnrin wo ò ní wọ́n tọ́ Dami kó jẹ́ láwùjọ. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nù wí kọ́bọ̀ o, kò ṣeé fẹnu ròyìn àwọn oríṣiríṣi ọ̀rọ̀ burúkú tí Àdàbà Síónì tó fi ránṣẹ́ sí àwọn ẹbí Queen Dami àti Queen Dami nínú fọ́nrán. Ẹ jẹ́ ká jíjọ gbọ́ yíyan kéde máa bá mi fèrò tiyín nípa ìsí comment. You are welcome to CrossBloggers TV. Remember to subscribe, like, share and follow us.
Ìyá àti bàbá tó bí Dami, níbo ni wọ́n wà? Ìyá tó bí Dami àti bàbá tó bí Dami, níbo ni wọ́n wà náà? Because bí Dami ṣe wọ ààfin Ọ̀yọ́ ọlọ́yọ̀ọ́ àkílẹ̀ má pa Aláàfin Ọ̀yọ́, bí Dami ṣe wọ ààfin Aláàfin Ọ̀yọ́ gan, báwo ló ṣe wọ bẹ̀? Dami, tó bá ń pèèyàn ní abì fún radarada, ó jẹ́ kó pa ìfun ẹ̀ mọ́. Now nísìnyí, ìwọ Dami yẹn ti jẹ́ ká mọ the different kind of single mother tí wọ́n wà lóde òní. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ yẹn fún gbogbo ẹ̀yin fans mi wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ single mother, ẹ máa wà very very careful. Ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó léyìn kò ní lé ọkọ kìíní látó padà léyìn kò ní lé ọkọ kejì. Queen Dami, ṣé now ṣé ò ti bà àwọn tó ní ẹ, àwọn tó bí ẹ, ṣé ò ti bà wọ́n lójú jẹ́ báyìí? Ò ti fi irú ọmọ tó jẹ́ wọ̀n wọ́n. Queen Dami, báwo ló ṣe wọ ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ náà? What is your duty lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́? Báwo ló ṣe wọ ọbẹ̀? Ṣé o mọ̀ pé nǹkan tó gbé ẹ dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ló gbé ẹ dọ́dọ̀ Portable nísìnyí? Tó bá yẹ máa ní Àdàbà Síónì ti bẹ̀rẹ̀, Àdàbà Síónì ti bẹ̀rẹ̀. Now Queen Dami nísìnyí, tá a bá ní ká jọ wò ó, ẹ̀yin obìnrin àtọkùnrin tẹ́ wà ń bẹ̀ yẹn, tá a bá ní ká jọ wò ó, ẹ máa rí pé ẹrù orí burúkú tí Queen Dami ń rù kiri tó rù dé ọ̀dọ̀ Aláàfin ló tún rù dé ọ̀dọ̀ Portable yẹn. Ẹ̀yin àgbàlẹ̀ sọ̀rọ̀ kan, ẹ sọ wípé èso tó wà lórí igi, èso tó wà lórí igi tí ò jábọ́ fún olówó láti jẹ, ẹyẹ oko ló máa jẹ irú èso bẹ́ẹ̀, á jẹ́ lájẹbàjẹ́ tí ò ní wúlò mọ́. Bẹ́ẹ̀ ni ọmọ sàn ní Dami tó ń kó pọ́npọ́n báyà ẹ̀, àti wípé irú ẹ̀kọ́ tí Dami kọ́ nílé wọn ni Dami wù yẹn. Ṣé ta bá ní pé ilé Aláàfin kò rọrùn fún Dami, ṣé ilé Portable náà tún wá rọrùn fún Dami? Àbúrò ní burúkú ni wọ́n Dami yẹn ni wọ́n ṣépè fún ẹni pẹ̀lú bò òwúrẹ́ tó níyẹn, wọ́n ṣépè fún ẹni. Dami, ṣé tí ààfin ọba ò bá wá tẹ́, ààfin ọba ò bá gbà ẹ́, ilé wèrè ní láti gbà ẹ́ nà án. Wọ́n sì ò lè endure ní ààfin ọba láti jẹ́ olórí alálùbáríkà láàrin àwọn olórí. O ò tún lè jẹ́ ìyàwó lọ́dọ̀ wèrè. Níbo ló wá kù tó fẹ́ jẹ ìyàwó sí? Jẹ́ kí n sọ fún ẹ, Dami, ohun tí Dami gbé dání ni wípé olóṣó ni Dami. Dami, ẹ bá mi send ace blogger, bloggers, bloggers awareness. Ẹ bá mi send fídíò yìí sí Dami pé mo ní pé olóṣó ni ẹ, Dami. Ọmọ tí ń ba òbí nínú jẹ́ ni ẹ́, ọmọ tí ń ba òbí lójú jẹ́ nìwọ ọmọ Dami yẹn. Ṣé lọ́jọ́ tí wọ́n gbé ẹ lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ ìyàwó nílé Aláàfin Ọ̀yọ́, ṣé ìbànújẹ́ ló dé báwọn fámìlì ẹ lọ́jọ́ náà ni àbí ayọ̀? Ṣé wọ́n bẹ́ẹ̀ yọ̀ ni àbí wọ́n bẹ́ẹ̀ sunkún? Bí ilé Aláàfin ò bá wá tòrò fún ẹ, ilé Portable náà ò tún tòrò fún ẹ. Mo fẹ́ kẹ́yìn ènìyàn mọ̀ wípé kòtò téèyàn já sílẹ̀ kan, ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé bọ́mọdé bá ṣubú àwo wájú, bá gbàlagbà bá ṣubú àwo ẹ̀yìn wò pé kí ló gbóhùn ṣubú. Dami, o kì í ṣe ọmọ kékeré mọ́, ó jẹ́ kó o wọ̀ ẹ̀yìn wò pé kí ló gbé ẹ ṣubú lánàá. Ohun tó gbé ẹ ṣubú lánàá tó tún ti ń gbé ẹ ṣubú lónìí.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lohun tó ń ṣẹlẹ̀ nínú ayé àwọn tí wọ́n pera wọn ní single mother lónìí. Gbòǹgbò tó ń gbé yín ṣubú lánàá lọ́rùn tí sì ń gbé yín ṣubú lónìí. Ẹ wo Dami, ẹ wo bó ṣe bójú ara ẹ jẹ́ kírú ọmọ yẹn. Wàláì, tí mo bá jẹ́ obìnrin, irú Portable ò lè domi. Wàláì tàláì, Ọlọ́run, tí bá jẹ́ obìnrin, Olódùmarè ń gbọ́, irú Portable ò lè fokó ẹ̀ sí mi lóbò. Èkíní, tá a bá lọ wo abẹ́ Portable, àwọn ọmọ tí wọ́n máa ń ní èérí ní itan ni níbi ẹpọ̀n, ẹlẹ́kọ̀ọ́ lọ fún ọwọ́ ra ibi ẹpọ̀n báyìí tó kọ́ ṣe báyìí, ẹ máa rí èérí ń bẹ̀. Ẹpọ̀n tèmi ni mo fọwọ́ ra yìí, òun rèé, ẹpọ̀n mi ni wọ́n fọwọ́ ra yìí. Wọ́rọ́ wọ́n mọ̀ èrí, ṣé orí èrí ń bẹ̀? Ó fine ní, ó clean. Irú Portable yẹn, abẹ́ ẹ̀ máa máa rùn. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá torí owó, ẹ máa wá do, á wá fi yín ṣe yẹ̀yẹ́, ẹ máa wá ẹ lè blame ẹ. Ẹ̀yin lẹ gbé iyì, ẹ̀yin lẹ gbé ògo yín lọ sínú àbàṣà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́pọ̀lọpọ̀ obìnrin lénìí wà ní pé bàbá ọmọ ẹ ò dáa, bàbá ọmọ ẹ nù ẹ, bàbá ọmọ ẹ burú, and the end of the day, ó fi bàbá ọmọ ẹ sílẹ̀, olórí burúkú ẹ ti lọ fi àgbèrò. Ọ̀rọ̀ ayé yín máa wá dàbí ẹni tí àbí ò nílò sọ fáwọn ènìyàn. Ẹ orúkọ Dami yẹn sìn, torí pé ó jẹ́ ọmọ kékeré ló ṣe lè pariwo. Àìmọye àwọn tí wọ́n ṣe mistake bíi Queen Dami tí wọ́n fi ilé ọlá lẹ̀, wọ́n wá padà sílé olòṣì. Ìyà tó wá ń jẹ wọ́n bẹ̀, ó ti di ẹ̀kú, ó ti di ìsọnù ẹ̀kú àmúmọ́ra fẹ́gùn nú wọn. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ máa fi ń kú sínú marriage, nítorí pé wọ́n máa rò pé àṣé wọn ò ní máa kà fóun, ṣé wọn ò ní fi bú òun. Ẹ̀yin náà ẹ̀ ṣe ro orí yín wípé must you move from fry pan to fire? Definitely, ìwọ Dami yẹn, bí mo ṣe ń wù ẹ́, Portable tí ń dú ẹ kálàfin ó tó kú. Portable ó ti ń dó ìwọ Dami kí Aláàfin ó tó kú. If not, who is Portable lẹ́gbẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́? Wọn náà wá yé ẹni sí Dami, olórí burúkú ara ẹ. Portable sọ pé òun máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn tí ó bá lórí fóònù ẹ, àwọn olórin tí ọba ń pè tó ń dó yín. Ẹ̀rí pé olórí burúkú lẹ́yìn ọmọ yìí. Òbó wèrè tẹ́ gbé, òbó elégbọn tẹ́ gbé sídìí tẹ́ fi pa ọba náà nìyẹn. Ẹ̀rí pa ayé yín máa bàjẹ́ ni. Ẹ́ who is Portable lẹ́gbẹ̀ẹ́ Aláàfin Ọ̀yọ́? Tí wọ́n Dami sọ wípé ilé Aláàfin ò rọrùn fún ẹ, ilé Portable ló rọrùn fún ẹ. So ilé Portable tó tún wá rọrùn fún ẹ ní ìsìnkú tó wá rọrùn mọ́ báyìí. That means pé Dami, olóṣó ni ẹ, ọmọ elépo ni ẹ, o ti túgùn ẹ̀fọ́ fẹ́ bóde. And let me tell you something, 99% ẹ̀yin obìnrin tá a gbé sílé lónìí, social media ó tẹ́ yín lọ́rùn ju ilé ọkọ lọ. Tá a bá ní ká lọ wò nísìnyí, nǹkan tó kóyà jẹ Dami òun ni social media. Gbogbo ọkùnrin tó já wọn ò ní fẹ́ yẹ kíyàwó wọn wá sórí social media, ṣùgbọ́n torí pé wọ́n mọ̀ pé social media ọ̀run ayé ayé òmíràn ní social media. You will learn nǹkan tí o learn rí lórí social media. Orí social media yìí, ayé àwọn èèyàn kan ń dá ń bẹ̀, bẹ́ẹ̀ láyé àwọn èèyàn kan ń bàjẹ́ ń bẹ̀. Ìwọ Dami, ilé ọba ò dára, o tún nílé Portable ò dára, níbo ló wá kù tó fẹ́ ṣe báyìí? Olórí irú bọ́dẹ irú Dami yẹn gan, mi ò lè du ẹ torí bù ẹ máa máa rùn. Ọlọ́run gbọ́. Ìwọ tí ó eléyà dú ẹ, eléyà dú ẹ, eléyà dú ẹ, ẹ mọ̀ pé sperm àwọn olóòórùn tẹ̀ ń kó sára yẹn, ó máa máa jẹ́ kó bò yín máa rùn ni. Eléyìí dú ẹ nítorí pé ó fẹ́ sọ́wọ́ nàpó, eléyìí dú ẹ nítorí pé ó fẹ́ wà bí eléyìí náà dú ẹ, eléyìí dú ẹ. Ó mọ̀ pé àwọn sperm yẹn máa máa rùn lára ẹni. Ẹ lọ wá bẹ́ẹ̀ Dami ẹ̀ sìn, ó máa máa rùn ni. Sọ fún mi, iyì wo ló fẹ́ jẹ́ káwọn tó ní àwọn ẹbí ẹ kí wọ́n ní lórí ẹ? Now you are a disgrace to your family now, Dami. You are a disgrace to your family now. And for you, Portable, ìwọ ńlá nu sọ pé odó odó ọ̀rẹ́ ẹ̀ odó. Ẹ̀yin ọkùnrin kan wà tẹ́tẹ̀ yìí, olórí burúkú bẹ́ẹ̀ lẹ́ máa ní ẹ̀dó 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 bò ẹ̀ tún máa ní ẹ̀dó. Ó rò pé òun fòbò yẹn ṣẹlẹ́yà ni.
Gbogbo ọkùnrin tó bá ti ń dóbò, tó bá ti ń fi òbò yẹn ṣẹlẹ́yà, òbò yẹn máa padà bo ògo ayé ẹ̀ mọ́lẹ̀ ní. Take it or you leave it. Àfàìmọ̀ kí wọ́n Portable, àfàìmọ̀ káyé ẹ̀ má bàjẹ́ o.
Ó ga ò, ọ̀rọ̀ rèé o. Ẹ tún gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Àdàbà Síónì tó sọ kalẹ̀ nínú fọ́nrán yìí, àwọn òkò ọ̀rọ̀ rẹpẹtẹ tó sọ ránṣẹ́ sí Queen Dami àtàwọn ẹbí Queen Dami pẹ̀lú Portable gan fúnra lára rẹ̀. Ó lágbára. Kí ló opinion tí yín? Ẹ máa bá mi jù sí comment. Fáfàní ẹ̀yin tí bá fẹ́ ṣèpolówó ọjà yín tàbí kàn sí wa lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa. Ẹ já gbọ́ polówó ọjà ká tó máa lọ. And please don't forget to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.